Olóògbé Barrister Sikiru Ayinde ti ṣàlàyé pé King Sunny Adé ló wà ńbẹ̀ nígbà táwọn kọ́kọ́ record rẹ́kọ́ọ̀dù àwọn àkọ́kọ́ ní NBC Studio lẹ́kọ̀ọ́, tó fi wá hàn dájú pé kì í ṣe Alhaji Wasiu Ayinde ló wà ńbẹ̀ lọ́jọ́ náà o. Pàápàá lórí ọ̀rọ̀ tí gbogbo àwọn èèyàn ń sọ nípa ẹni tó jẹ́ olùdásílẹ̀ Fuji, gbogbo rògbòdìyàn tó ń lọ lágboolé Fuji ló jẹ́ kí àwọn èèyàn tún mọ́rọ̀ yìí wáyé pé òun rèé o. Barrister ti sọ̀rọ̀, ó ti ṣàlàyé o gbogbo bí wéré ṣe di Fuji. Ṣé Barrister sọ wéré di Fuji ni, àbí ó sọ lórúkọ, àbí ó fi nǹkan kan kún wéré ni ó bá di Fuji? Báwo ló ṣe ṣẹlẹ̀ gangan? Gbogbo bí Barrister ṣe bẹ̀rẹ̀ rẹ́kọ̀dù wọn àkọ́kọ́ náà ni wọ́n ti ṣàlàyé nínú fọ́nrán ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú Báyọ̀wá Records yìí. Ẹ wo nǹkan tó ń bẹnu fọ́nrán yìí, ó lágbára díẹ̀. Àṣírí ńlá ni Barrister tú.
So I will never go to any, I repeat, I said and repeat.
Àròjinlẹ̀.
I will never, I will never. Torí tí o bá sí bàbá yẹn, ah ah, wọn á mọ̀ wá o, irú Ọlọ́run ni ò sí, ṣùgbọ́n òun lọ́lọ́run fi ṣe.
Òun lọ́lọ́run fi ṣe sábàbí.
Wábì láì Taofik, oore tó ti gbogbo tọ́lọ́run ṣe lẹ́ni, òun ló gbé Barrister jáde. Wàbí láàyè Taofiki, Ọlọ́run jẹ́ àṣẹ kòǹgẹ́rẹ́. Sọ́gbà tí Alhaji Monsuru Akande tó dé, lájọ́ ń lọ sọ́dọ̀ wọn yẹn gẹ́gẹ́ bí ẹbí. NBC láti kọ́kọ́ record. Nǹkan tó fẹ́ put to correction ni I'm going to put it straight. NBC láti kọ́kọ́ record lẹ́kọ̀ọ́, ó kọjú sí tẹ́ẹ̀kù níbi ọ̀nà Alágbọ̀n yẹn.
Níbi ọ̀nà Alágbọ̀n kan náà.
Bẹ́ẹ̀ni.
First studio in the whole West Africa.
West Africa, very NBC studio.
NBC studio.
Búrà mi ṣeré, wọ́n ṣe wọ́n ṣiṣẹ́ bẹ́ẹ̀ gbà ìbùdá kàwé àmínú tó ń kọrin lẹ́kọ̀ọ́. Ìjọ kan náà lè pẹ̀lú Mọ̀súrù Àkàndé lájọ ẹnì kankan múra wọn débi kankan.
Ẹjọ́ dé studio yẹn.
Àjọ ń dé studio ni, àjọjọ ṣe record níjọ kan náà ni. King Sunny Adé is alive to testify to it because he was there at
Mọ̀nsúrù Àkàndé ṣe record títí wọn.
Àjọṣe níjọ kan náà.
Ẹ̀yin náà ṣe tiyín ní ọjọ́ kan náà.
The same day, eh. And King Sunny Adé, ìgbà tó fẹ́ release record tiwọn, àwọn náà ti ṣe tiwọn gbà yẹn, wọ́n ṣe Aláàánú lolúwa, kò sẹ́dá tó mọ̀ láyé. Wọ́n fẹ́ release record yẹn, King Sunny Adé, wọ́n á wọ bùbá àti ṣòkòtò, wọ́n dé fìlà kàsítọ́yọ̀ kan báyìí, wọ́n bẹ̀rẹ̀ mọ́lẹ̀ báyìí. Nígbà tèmi náà fẹ́ ya aṣọ tèmi, mi ìrí wọn gbà tó ń ya tiwọn. Nígbà tí èmi náà fẹ́ ya tèmi, the same thing, báwọn tí wọ́n ti gbọ́ ìbẹ̀rẹ̀ lèmi náà yà àtijọ́ ẹ pẹ̀lú. If I can go to the memory lane ẹ pẹ̀lú King Sunny Adé, àtijọ́ lọ bá Baba Sàlá, bàbá wa, àtijọ́ lọ bá wọn ṣeré nìbàdàn nígbà WNTV.
Sàyìn náà ti ṣeré orí ìtàgé nígbà yẹn.
Àtijọ́ bàbá Sàlá, wọn mọ̀ dáadáa. Wọn àwọn lè má rántí for now, but ṣe mọ ẹni tó yàgbẹ́ o, ẹni tó ọmọ tó gbàgbé, ẹni tó kó So automatically mo ti mọ̀ pé wọ́n lọ ṣe program ní WNTV nígbà yẹn.
Bẹ́ẹ̀ tó ṣùgbọ́n ní gbàgbé.
Èmi wá ṣe bí ajíwèrè wádìí King Sunny Adé ṣe wà lọ́dọ̀ wọn. So àjọ lọ ṣe ń gbà yẹn, that memory continue to linger on
Lingering,
lórí mi. So wọ́n fẹ́ release record yẹn for next week. Wọ́n kó kíní wa lọ, wọ́n kó kíní photograph tó nígbà yẹn, wọ́n kí photograph sẹ́yìn pálẹ́kọ̀ máa ya bí artworks wise ni, ṣùgbọ́n wọ́n máa ń ṣe kíní kan bí pálí kékeré báyìí, wọ́n máa ń fi sínú Record yẹn, bí poster.
Sínú record yẹn wà. Ok, bí leaflet.
Leaflet yẹn. Ìgbà tó máa mú tèmi àti Sunny lọ, bákan náà la ṣe bẹ̀rẹ̀. Mọ̀súrù Àkàndé ó ya kíní lo mẹ̀kàwíà, but irú fìlà tí King Sunny Adé ẹ̀ lọ́mọdé wọn yà kàn sẹ́sọ àwọn ọ̀rẹ́ dọ́là ló máa ń ta fìlà náà gbà yẹn. Ó ní ṣe ṣe orí báyìí, ó ti too much. Wọ́n dẹ̀ láti release a record, so wọ́n release the King Sunny Adé. Àti ọ̀rọ̀ ni wọ́n láti lọ mú tèmi yẹn kí wọ́n lọ change kíní Label yẹn.
label yẹn. Photograph.
Photograph yẹn. Then I still have somebody like Brother Rufi. I didn't see him no more, but I only artist manager African Song twice to testify to this.
Nígbà náà lọ́hùn.
Nígbà náà nígbà. And this I was saying is about 1966. Yeah. So 3 3 minutes record ni. Èmi ṣe Ẹ Jẹ́ Ká Gbọ́ Tolúwa.
King Sunny Adé ṣe Aláàánú lolúwa, olùpèsè lolúwa, adáni má gbàgbé lolúwa.
Bí orin, bí style orin bàbá wa Túndé King.
má jẹ́ káwa pòfo láyé.
Èmi kọ ẹ jẹ́ ká gbọ́ tolúwa. Gbogbo jọ̀mọ́ mi o, mo bẹ̀ yín, ẹ̀fẹ́ tí balẹ̀ láti gbọ́ lábàárí orin. Gbogbo jọmọ́ dùkà o, ẹ̀ bá jẹ́ ká sí lọ́hùn o. Wákàtí 5 ọ̀rọ̀ yàn fà wà mú mi ní òdodo. Tí a bá ń kírun o, ẹ jẹ́ ká sì máa gbàwẹ̀ o. Sàkàyí ìyànjẹ́ ọ̀rọ̀ ká sì tún lọ ní ìwà rere. Bòwò bá dé ara mi o, kárẹ̀ mọ́ ká mọ́ dìnnà ká sì tún dárí ìbọ̀ wálé. Ẹ jẹ́ ká bọ̀ lọ́wọ́n ọba tó fún wa ní ìrọ̀rùn àtowó tó tó ná, ó fún wa lálàáfíà ara, má fi bí alẹ́ pa wá táwọn fi jáde láyé. Aláyìndédò, aláyìndédò òrìṣà fún gbogbo oníwéré. Àbẹ́ ò mọ̀ pé Síkírù ló ń sọ̀rọ̀ àlìjọ́nù eléré. Ájí kọ̀mándà Àyìndé di máníjà ẹ̀sìn gélà. Wọ́n máa kó mi dídì máníjà ń gbà yẹn.
Aláyìndé dòrìṣà, Aláyìndé
Dòrìṣà fún gbogbo eléré wẹ́wẹ́.
Abẹ́ ò mọ̀ pé
Síkírù ló ń sọ̀rọ̀ àlìjọ́nù eléré. Dí màníjà, dí màníjà, Àyìndé lágbádé fún. Pure orin wéré nìyẹn.
First record.
Yes.
Kó wà ní ìrántí gbogbo ẹ̀yin èwe ìwòye àtẹ̀yin àgbààgbà gan pàápàá.
And that was 3 minutes.
Record àkọ́kọ́ oníṣẹ́jú 3.
February 1966.
February 1966.
1966. Ó sì ń ta dọ̀la, alhamdulilayi kẹsíra. So nígbà tí wọ́n release ti Haji Monsuru Akande pẹ̀lú ti King Sunny Adé nígbà yẹn, but kò sẹ́ni tó fẹ́ wo ojú wéré náà fi ń wò wá that minute. Jùjú ló wà níta gbà yẹn. So yearly la ń ṣe record. That means tí Haji Monsuru Akande fi one week senior my record, and that one week yẹn, mo gbà fún Ọlọ́run wípé bọ́lá ti fẹ́ kórìí nìyẹn. So tó wọ́n ní history can never be written. He happens to be the first Ajiwere from our side in b to release record for that incident to happen to be for one week.
For just one week.
For that
Ṣùgbọ́n record ìjọ kan náà Lẹ́jọ́ ṣe record.
ìjọ làjọ ṣe. And yàtọ̀ wá yàtọ̀ sí yẹn, kábàdí ká sọ bá jẹ́ ń jíwèrè, a very cute 5 years mo fi sílẹ̀. And ìjà kan òde sí láàrin pẹ̀lú àbúrò mi tó fi kú. Ó gbọ́dọ̀ mi rí number 40 Cardoso Street. Tọ́lọ́mọ ìyá wọn bàbá alákọ̀ọ́pẹ́ra wa wọn fi kì í ṣe amọ́kànmọ́ àpẹẹrẹ àti ẹ̀yà mọ́ egun mọ́jọ. Ó dẹ̀ ti fi kú gbàgbà lọ́wọ́ mi ni. So ká má ti torí pé a fẹ́ wá jẹ ẹran ká pe màálù ń bọ̀dà, ká má ti torí pé wọ́n fẹ́ a fẹ́ discredit ra wa kí wa kò sí láyé ń sìn láti testify. Kí náà ṣe wá fẹ́ ní, kí náà ṣe wá fẹ́ decide pé ok, tó wájà burú ẹ̀ làwí sí kó lọ bó kúrò jọ.
Tá a bá wá ń sọ nípa àwọn olùdásílẹ̀ Fuji music lẹ́yìn Barrister àti Kollington, ǹjẹ́ ó yẹ kí olórin kankan tún pera ẹ̀ ní olùdásílẹ̀ Fuji, gẹ́gẹ́ bí àwọn kan ṣe ń rò ó pé lẹ́yìn Barrister àti Kollington, gbogbo àwọn tó tún wà lẹ́yìn wọn ó darapọ̀ mọ́ Fuji ni, wọn kì í ṣe olùdásílẹ̀ Fuji? Ẹ̀yin èèyàn, báwo ni ẹ ṣe rí gbogbo èyí tí olóògbé Barrister tò nínú fọ́nrán yìí? Kí lè ròyìn? Ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching. À ń lọ fún ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, ẹ gbé WhatsApp number page.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ tí pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +23470254754.
27. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.